Ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ á máa fi àdúrà ránṣẹ́ sí gbajúgbajà òṣèré tíátà ní tá a mọ̀ sí TAIWO HASSAN, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Ògògó. Gẹ́gẹ́ bí a ti gbọ́ ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ wípé Ògògó ń pariwo wípé òun ò fẹ́ kú o, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣàánú òun, kí wọ́n ràn òun lọ́wọ́ o lórí àìsàn èyí tó ń bá wọn fẹ́ra o, tá a mọ̀ sí àìsàn jẹjẹrẹ o. Àfi kí Ọlọ́run ọba Elédùmarè bá wa dá sọ́rọ̀ TAIWO HASSAN Ògògó o. Ẹ wá jẹ́ a máa fi àdúrà ránṣẹ́ sábàlá comment section, ká máa gbàdúrà fún gbajúgbajà òṣèré onítíátà ní TAIWO HASSAN Ògògó. Ọ̀kan lára àwọn ọmọ Ògògó náà ti wá jáde láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wọn o, wípé bàbá àwọn ò gbọ́dọ̀ kú o, pé kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣàánú bàbá àwọn. Wọ́n ní kì í ṣe pé àwọn fẹ́ tọrọ owó lórí ìkànnì ayélujára, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mọ ohun tí wọ́n lè lò àbí wọ́n mọ ilé ìwòsàn àbí ohun tí wọ́n lè ṣe láti dẹ́kun kánsà èyí tí ó ń bá bàbá àwọn fẹ́ra o. Ohun tí ọ̀kan lára ọmọ TAIWO HASSAN tí ó sọ nìyẹn o, ìyẹn Kira Hasan. Ọlọ́run jọ̀ọ́ bá wa dá sọ̀rọ̀ TAIWO HASSAN Ògògó, má jẹ́ nǹkan kan ṣe TAIWO HASSAN. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share, ẹ máa bá wa like, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Ọwọ́ tẹ́ ẹ wá fi ń subscribe yìí, ẹ ò ní fi gbọ́mọ sí o, ẹ ò mà ní fi gbáya sí i. Ọwọ́ tẹ́ ẹ fi ń subscribe pátápátá, ẹ ó máa fi gbé ohun rere ṣe o lágbára Elédùmarè. Ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ á máa fi àdúrà ránṣẹ́ sí TAIWO HASSAN Ògògó lábala comment section o. Ẹ máa fi àdúrà ránṣẹ́ sí gbajúgbajà òṣèré nì. Ẹ wá jẹ́ á gbọ́ ohun tí àwọn ọmọ TAIWO HASSAN tí wọ́n sọ lórí ọ̀rọ̀ bàbá wọn o. Ẹ gbọ́ ohun táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ TAIWO HASSAN Ògògó.
Hello everyone. I'm here for my daddy. He has cancer and it's stage 4. Hospital is saying that they cannot treat him again, like they can't give him chemo again. So please, we are not here to beg for money. And I really, really, really love to appreciate Senator Yayi. He has been the one. He has been the one helping us. He has been the one footing the bills. He's still, even what I'm here for. What I'm here for, Gongo, is that if you can treat my daddy, if you can start chemo for him, whether it's medical or herbs, Ibile, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. My daddy doesn't want to die. Please, I don't want my daddy to die. He's in pain. He's not happy. Please, please, please. If you know anybody that can treat him Ibile way or medical way, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má yẹ kí my daddy. Guys, please, I'm begging you, any help, anything, anybody that you know that can treat cancer, please, please, I'm begging you. My daddy's stomach is swollen. He said, yeah. Please, you can send me a DM or my sister, or even his own DM. My sister will be able to get you to his phone. Please, please, if you can treat my daddy, please send me a DM. I'll be checking my phone. Please, I don't want my daddy to die. I don't want my daddy to die. Please, please. Ah, God, give me this one. This one survive. It's not money, oh. But if you know anybody that can treat my daddy, ẹ jọ̀ọ́, please. He's saying that he doesn't want to die. Please, I've never seen my daddy in that kind of pain before. I've not seen him around him. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, Allah.
Hello everybody, good evening. I'm here to ask for help for my daddy. He has cancer and it's really, really bad. And the hospitals are refusing to treat him. At least, please, give this man a chance. Nobody wants to do anything. We're not yet to ask for money. Nobody's asking for money, but please, if you know somebody that knows somebody that can help, this man has a strong will to live. You see him, you can't even know that something is wrong that bad. It's just starting to show. We didn't even know until like 3 weeks ago. So please, I'm begging you. If you know somebody that knows somebody that will be willing to treat him, anything, we're willing to try anything. Please, we're not here to ask for money. Nobody's here to ask for money. My big uncle has helped Yayi. He has been of Great help. Like, nobody even knew that he would show up for us this way. But if he is willing to do anything, but please, if you know somebody that knows somebody that will be willing to treat him, would really appreciate it. Please, I can't watch my daddy die. I can't, I can't. Please, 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 please.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ gbajúgbajà òṣèré onítìátà nìyí o, TAIWO HASSAN Ogogo, tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pátápátá wípé kí gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n má wo bàbá àwọn lójú báyìí o. Bàbá àwọn ò gbọ́dọ̀ kú o. TAIWO HASSAN Ogogo ò má gbọ́dọ̀ kú. Ẹ̀yin èèyàn, àìsàn jẹjẹrẹ kánsà yìí ò má gbọ́dọ̀ pa gbajúgbajà òṣèré tíátà yìí o. Àwọn gbajúgbajà onítìátà náà ti wá jáde láti fi gbogbo àwọn nǹkan yìí sórí ìkànnì ayélujára láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn tí wọ́n bá mọ àwọn dókítà tó gbóná dáadáa láti lè ṣe ìtọ́jú. Àwọn ẹbí Ògògó náà ti wá sọ wípé àwọn ò kọ́ ọ, bó jẹ́ dókítà òyìnbó ni, bó jẹ́ ti ìbílẹ̀ náà ni, wọ́n ní bàbá àwọn ò gbọ́dọ̀ ṣáà kú. Wọ́n ní káwọn èèyàn kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun, ohunkóhun táwọn èèyàn bá mọ̀ tá a lè fi dẹ́kun àìsàn jẹjẹrẹ yìí tó ń bá gbajúgbajà òṣèré tíátà TAIWO HASSAN yìí fẹ́ra, ẹ jẹ́ á fi ránṣẹ́ sí àwọn ẹbí TAIWO HASSAN o. Nǹkan ò ní ṣe TAIWO HASSAN Ogogo. Ẹ jẹ́ á máa fi àdúrà ránṣẹ́ lábala comment section. Nǹkan ò ní ṣe TAIWO HASSAN Ogogo. Ọ̀pọ̀ àwọn èèyàn náà ti wá jáde láti sọ̀rọ̀ lórí àìsàn kánsà tí àwọn èèyàn ń sọ yìí, lórí àìsàn jẹjẹrẹ èyí tó ń bá àwọn gbajúgbajà òṣèré onítíátà fẹ́ra. Wọ́n ní kí ló ń ṣokùnfà àìsàn jẹjẹrẹ èyí tí ó ń kọlu àwọn ẹgbẹ́ onítíátà, tó jẹ́ wípé bá a bá rìn sọ́tún, àìsàn jẹjẹrẹ kánsà èyí ló ń ṣe léyìí, tá a bá rìn sósì, àìsàn jẹjẹrẹ kánsà ló ń ṣe tọ̀hún. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin náà rò wípé ó ń fa àìsàn kánsà yìí sáwọn òṣèré? Gbogbo ohun tẹ́ ẹ bá rò pátápátá, ẹ bá wa fi sí abala comment section. Ẹ jẹ́ á máa subscribe, ẹ máa bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ pín fọ́nrán yìí. Ẹ jẹ́ á máa fi àdúrà ká máa fi ránṣẹ́ sí gbajúgbajà òṣèré onítíátà TAIWO HASSAN Ogogo. Nǹkan ò ní ṣe TAIWO HASSAN o lágbára Elédùmarè. Gbogbo ọwọ́ tó ń bá wa share, tó ń bá wa subscribe pátápátá, ọwọ́ tẹ́ ẹ fi ń share, tẹ́ ẹ fi ń subscribe, ẹ ò ní fi gbọ́mọ sí o, ẹ ò ní fi gbáya sí, ẹ ò ní fi gbọ́mọ yín sí lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ TAIWO HASSAN Ogogo, ẹ jẹ́ á máa fi àdúrà ká máa fi ránṣẹ́ sí TAIWO HASSAN wípé kí Ọlọ́run ọba Elédùmarè kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Àìsàn jẹjẹrẹ èyí tí ó kọlù wọ́n yìí, kọ́lọ́run bá wa mú kúrò nínú ayé wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ dókítà òyìnbó tàbí dókítà oníṣègùn èyí tí ó mọ̀ nípa àìsàn jẹjẹrẹ, ẹ máa fi sábàlá ìrísí. Ẹ dẹ̀ máa bá wa pín fọ́nrán yìí, ẹ máa bá wa like ẹ comment, kẹ́ ẹ subscribe sórí ìkànnì wa yìí. Ẹ̀yin èèyàn.